Face TV wòsùwòbí.
Níbo ni kí ló gbà wá? Ẹ tó gbé mi wá dà.
Ṣé o last girl wọlé last girl? Ó orange yẹn ló múra yẹn mi mọ́. Wọlé pẹ̀lú wọn. Ó orange yẹn.
Irọ́ o.
DJ.
Gbàgbé ìgbà yìí làárọ̀ yìí. Ayé rẹ̀ wà látàrọ̀ tó yẹ kẹ́ ẹ̀ pé ẹ̀ ò ní play tí wọ́n bá bí ọ̀padà kó play oṣù mọ́mọ́ mi ẹ̀ máa tí microphone fọ́ orí ẹ̀. Bí mo ṣe wà níwà yìí ní oúnjẹ MC nìkan o, màálù nine
Nine. Yeah, àwọn
àgbò four.
Àwọn àlàkẹ́ náà lọ.
Bí èèyàn bá jẹ́ èèyàn tí ó jẹun tí ò mọ control, we are ready for you.
Àwọn tó lè mú fún náà.
We are going
Àwọn àwọn sójà wà nílé o.
We are going to shock you. A máa shock you lẹ́nu. In the house we have some Nollywood that lè máa ṣe gbogbo ẹ̀.
Lè ṣe mọ́.
But officially we have the members of the Papa Show Showbiz.
Ọ̀rẹ́ mi kan ní Akínkọ́lá pọ̀.
Ẹ onírísì tí mo ṣe ní kí show wa o kó wá show.
Ok.
Àwọn ọ̀rẹ́ kan wà, ọ̀rẹ́ ìgbà problem ni wọ́n.
Ẹ nà.
Àwọn ọ̀rẹ́ kan wà tó bá báyọ̀ wá solution. Papa Show is cow number two. God bless you. Papa Show.
Akínkọ́lá pọ̀ in the building. Ọ̀rẹ́ mi ni very stubborn boy.
Okay.
Ó lè má wọ̀, ó ní láṣọ o, kò ní wọ̀. Ọdún àti kọ́lá.
Sẹ́lẹ̀ àti láwọn but ọkọ̀ ẹ̀ làwọ̀.
Sẹ́líà.
Ojú ẹ̀ mi ń sọ ìnà sẹ́lẹ̀ mi ò ṣẹlẹ̀.
Wọ́n sọ lẹ́yìn náà.
Sẹ́lẹ̀ àti láwọn.
Àlọ́ ní à.
Bọ́kọ̀ ẹ̀ làwọ̀.
Introduce sọ́kò ọkọ̀ Olúwalé, I know him. Ah, stop.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.